Ará àdúgbò tuntun tún ti dé o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbi white party eléyìí tí òṣèré orí ìtàgé ilẹ̀ wa yẹn Kúnlé Afod tó ṣe lálẹ́ àná. Kí ló tún ṣẹlẹ̀? Jẹ́njá ẹ̀ tán Sulemana Mọ̀lá o, ọmọlédè. Ẹ̀yin náà mọ̀ pé ìjà tó gbóná girigiri ó ń ṣẹlẹ̀ láàrin Kúnlé Afod àti Desola Afod, èyí tó jẹ́ ayáálé rẹ̀ tó ti bímọ mẹ́rin fún un. Ṣùgbọ́n kí ló wáá ṣẹlẹ̀ lánàá nílùú Ìbàdàn? Gbogbo àná la mọ̀ pé lọ́dọọdún ni Kúnlé Afod máa ń ṣe white party fáwọn olólùfẹ́ rẹ̀, àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ rẹ̀, àwọn tó ń gba tiẹ̀, àwọn tó ń fẹ́ tiẹ̀. Nǹkan kan wá ṣẹlẹ̀ lánàá. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí tán. Ẹ̀yin abiyamọ ayé, àní fojú sunkún àwọn ọmọ wa. Ẹ bá wa subscribe button sórí YouTube channel yìí kẹ́ ẹ máa bá wa ká lọ. Níbi white party náà, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn òṣèré ńlá jàǹkànjàǹkàn bíi Fẹ́mi Adébáyọ̀, Ògbólúkẹ́, èyí Kọ́lé Oṣó, Ibrahim Yekini, Ọdúnládé Adékọ́lá, gbogbo wọn pátápátá ní wọ́n wà níbi white party náà. Tí n bá tú àṣírí tó ṣẹlẹ̀ tán pátápátá, ẹ̀yin gan mọ̀ yìí pé nǹkan ń bẹ́nu ayé, ayé ń bẹ́nu nǹkan. Ẹ má jẹ́ àfọ̀pàpọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò tí ó gùn. Ẹ̀yin náà mọ̀ pé Desola Afod, wọ́n ló ti kẹ́rù kúrò nílé Kúnlé Afod. Ṣé wàá rí lánàá tí Kúnlé Afod tó ń ṣe white party nílùú Ìbàdàn gangan gan náà ni Desola Afod wá ṣe nǹkan kan táwọn ènìyàn online tí wọ́n fi ń sọ̀rọ̀ ń mú táwọn ènìyàn ń sọ wá, ń sì mú tí Kúnlé Afod náà, tí Desola Afod náà sọ tó fi reply. Ẹ wo ìjà yìí tún ti fẹ́ wọ part two. Part two ìjà yìí ó sì gbóná girigiri pẹ̀lú bí mo ṣe ń wò ó, torí pé àwọn evidence ti wà ńlẹ̀ tó ti pọ̀ ńlẹ̀ tí Desola Afod fẹ́ gbé jáde. Ah, ẹ má ì lọ ibì kankan o, mò ń bọ̀rọ̀ bọ̀ ní ǹtí sọ́tán. Bí white party náà ṣe ń lọ nílùú Ìbàdàn, Desola Afod náà wàá fi síkànnì ayélujára rẹ̀ póun náà wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Kì í wá ṣe pé wà nílùú Ìbàdàn lásán, òun náà tún wáá bọ́nú aṣọ white gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe white party náà lọ́wọ́. Ẹ jẹ́ n wá shock yín. Ǹjẹ́ lẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí Desola Afod ṣe bọ́nú aṣọ white, ǹjẹ́ lẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò lọ bí white party tí Kúnlé Afod yín ọkọ rẹ̀ ń ṣe? Ó shock yín, bó ṣe shock yín ló ṣe shock tèmi náà. Ẹ wá mọ̀ ìlọ ibì kankan, ibi tọ́rọ̀ wa ti dé gan la dúró yìí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Kúnlé Afod jẹ́ kan nínú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa tó jẹ́ wípé àwọn ènìyàn fẹ́ràn ẹ̀ látàrí nǹkan tí ń ṣe fáwọn tó ti ṣáájú nínú eré orí ìtàgé tó ń gbé wọn lọ́wọ́ sókè. Bí Desola Afod ṣe fi fọ́nrán náà síkànnì ayélujára tó wà nù white, tó ṣe make up, tó wé gèlè tó dáa, àwọn tó jẹ́ fans Kúnlé Afod náà wá bọ́ síkànnì ayélujára. Ẹ jẹ́ ń sáré ka nǹkan kan. Ẹ jẹ́ ń kọ́kọ́ mú un tí Desola Afod tó fi caption fídíò náà kí n tó wá mú un táwọn ènìyàn ń sọ àti tó ń gangan wá sọ. Ẹgbọ́n tí ó fi caption. Desola Afod kọ síbẹ̀, ó ní, "No validation, mi ò fẹ́ validation lọ́dọ̀ ẹnìkankan. No pity, mi ò dẹ̀ pity ẹnìkankan. My offline life is better than your assumption." Ta ló ń bá wí ń bẹ̀rùn? Ẹ máa bá mi ká lọ. Ó ní intẹ́ ń rò pé offline life mi ó better assumption yín, ó better ntẹ̀yìn gan rò. I don't do eye service. Èmi ò kí ń ṣe nǹkan láti wò pé káwọn ènìyàn fẹ́ mi. I am not one of your fans. Èmi ò ṣe ìkan lára àwọn celebrity yín that perform for attention. Ẹ máa bá mi ká lọ, àti ìdèbí à ń lọ. Ntọ́ caption ẹ wá, ẹ jẹ́ tó wá fi nǹkan kan àyìn táwọn ènìyàn sọ lábẹ́ post náà. Ẹ máa wo official team kọ́kọ́ ní kí ló tún wá lẹ́yìn ọmọ mẹ́rin dey play. Eyín ẹnìkan lọ́kọ́ drop comment. Ẹ wá wo comment eléyìí. Official team yẹn náà ló tún ní, "Because Afod dey do white party today," èyí nílùú Ìbàdàn, "you come purposely come Ìbàdàn." Ó ní torí ẹ̀ ní Kúnlé ní Desola Afod fi wá Ìbàdàn To pepper say you dey the town, láti pepper Kúnlé Afod pé èmi gan wà n'Ìbàdàn, and you no send the party, ò wá lọ síbi party náà, pé ò dẹ̀ send the party náà. We know all your games. Gbogbo bọ́ọ̀lù tó ń gbá la mọ̀, a mọ eré tó ń ṣe. Kí ló kan boss? Kí ló kan boss tiwa? You move on, he move on too. Ṣé ẹ get báyìí o? Ẹ wá máa wò ó, ń mú tí Desola tí mo fi ń sọ pé ìjà náà yóò fẹ́ wọ part two. Part two rẹ̀ ó dẹ̀ gbóná. Ẹ wá máa wò ó. Being exposed doesn't grant if you have sense or not. Learn how you to mind your business. Ẹnìkan ló reply lẹ. Ẹ wá jẹ́ mú reply tí Desola Afod gangan sọ sí comment Official Money yìí wá. Ibẹ̀ mo ti ní ìjà ń bọ̀, kò tí ì dé. Kànnàkànnà fẹ́ na mẹ́ga. Ó ṣeé ṣe kó jẹ́ pé white party yìí ni ó tú àwọn àṣírí pẹrẹpẹrẹ tá a ti mọ̀ nípa tó ṣẹlẹ̀ láàrin Kúnlé Afod àti Desola Afod. Ẹ jẹ́ á gbọ́ n tí Desola Afod tó fi reply. Mò ń bọ̀. Desola Afod wa kọ́, ó ní warning, warning lélẹ́yìí. Ó ní, "You all should stop coming for me." Ẹ̀yin Kúnlé Afod fans, ẹ ó ti tó yín, ẹ má wá fún mi mọ́ on my private space, torí pé àwọn kan tó ń DM ẹ̀, àwọn kan tó ń drop comment sí comment post ẹ̀. Ó ní ẹ má wá fún mi mọ́. If you push me way too much, ó ní tẹ́ ẹ bá tì mí tì mí, tẹ́ ẹ bá sún mi kàn gírí, tí n bá yí ẹ̀yìn padà, you will be so sorry for your fan 100%. Ó ní tẹ́ ẹ bá sún mi kàn gírí, tí n bá yíjú padà, ẹ bá favourite yín, ẹ bá káàánú èèyàn Kúnlé Afod. Ẹ wá gbọ́ n tó sọ. Ó ní proof and evidence dey. Ó ní lílé ẹ rí i pé gbogbo ohun tí wọ́n ti ń sọ láti ìjọ yìí, Desola Afod ò tí ì fi evidence kankan lẹ̀. Ó ti wá sọ, ó ní proof and evidence dey. Ọlọ́pọ̀ ńlẹ́ o, proof wà ńlẹ́ o, evidence wà ńlẹ́ o, ní tí favourite yín tó ṣe. Silent is not golden. Ó dàbí ìgbà pé wọ́n ti fẹ́ sún Desola Afod, fẹ́ sún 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 sún, wọ́n ti fẹ́ sún kàgiri. Òun náà ti wá fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ subscribe sórí YouTube channel yìí, torí mo mọ̀ pé ní tí tún ń bọ̀ lẹ́yìn eléyìí, ní tó wà lẹ́yìn ẹ̀fà kìíní yìí, ó ju òjé lọ. Desola Afod ó sọ̀rọ̀ táwọn ènìyàn bá sùn, torí wọ́n ti ń sùn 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 sùn, wọ́n ti fẹ́ sùn kàgiri. Ẹ̀yin olólùfẹ́ mi, kí ni èrò tiyín lórí eléyìí? Ṣẹ́yìn lérò pé ó yẹ káwọn méjèèjì kí wọ́n parí ìjà lẹ́yìn ọmọ mẹ́rin?